Aláròye máa wí o.
Irọ́ gbuu ni, mi ò ní lọ́kàn láti ṣe sáà kẹta, Ọbànjọ́. Èyí làṣírí tó wà nídìí sáà kẹta tí wọ́n ní mo fẹ́ẹ́ lọ lásìkò ìjọba mi, Ọbànjọ́ sọ̀rọ̀. Olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbànjọ́, ti bẹnu àtẹ́ lu àhesọ kan táwọn kan ń sọ káàkiri pé òun fẹ́ẹ́ ṣe sáà kẹta nígbà tóun fi wà nípò ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ní kò sóòótọ́ kankan nínú ìròyìn ẹlẹ́jẹ̀ náà rárá, àti pé bóun bá fẹ́ẹ́ ṣe sáà kẹta gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ, kò sóhun tó máa dí òun lọ́wọ́ lásìkò náà. Ọ̀sẹ̀ tó kọjá ní Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò kan tó wáyé nílùú Accra lórílẹ̀-èdè Ghana. Ó ní bí a bá rí ẹnikẹ́ni tó sọ wípé mo gbìyànjú láti ṣe sáà kẹta lásìkò tí mo fi wà nípò àṣẹ orílẹ̀-èdè yìí, ẹni kí tọ̀hún mú ojúlówó ẹ̀rí rẹ̀ jáde. Mi ò kì í ṣe ọ̀dẹ̀ tàbí òpònú. Bí mo bá fẹ́ ṣe sáà kẹta lásìkò tí mo fi wà nípò àṣẹ, màá ṣe é. Mo mọ ọ̀nà tí mo máa gbé e gbà. Ṣebí èmi ni àṣẹ orílẹ̀-èdè yìí wà lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ ṣáájú, bí a bá rí ẹnikẹ́ni tó lóun ní ẹ̀rí pé mò ń gbìyànjú láti ṣe sáà kẹta, ẹni kí tọ̀hún mú un jáde kó wàá kojú mi. Ọbásanjọ́ ní akọ iṣẹ́ tí òun ṣe láti jẹ́ kí wọ́n ṣe àforíjì fún orílẹ̀-èdè wa lórí gbèsè tí a jẹ àwọn olókoòwò àgbáyé àtàwọn báńkì ayánilówó gbogbo ju wípé kóun ṣe sáà kẹta lọ. Kì í ṣe ìṣòro fún mi láti ṣe sáà kẹta lásìkò tí mo fi wà nípò àṣẹ. Ohun tó jẹ́ òkè ìṣòro jùlọ fún mi ni láti jẹ́ káwọn ayánilówó gbogbo lágbàáyé fojú fo àwọn gbèsè tí a ti jẹ. Kékeré ní sáà kẹta jẹ́ fún mi. Bàbá tí wọ́n tún máa ń pè ní Ẹbọra Òwu yìí wá kìlọ̀ fáwọn olóṣèlú gbogbo lórílẹ̀-èdè yìí tí wọ́n wà kàkà mọ́ agbára. Ó ní ìwà tí wọ́n ń hù kì í ṣe ohun tó dáa rárá, ó sì lè ba nǹkan jẹ́ láìpẹ́ ọjọ́. Àfi tí a bá máa parọ́ tan ara wa jẹ nìkan ló kù o. Kò sóhun tí èèyàn lè mọ̀ ṣe bí àgbà bá ti dé, ó tán nìyẹn. Bí a bá rí ẹnìkan tó ń ṣe kùjẹ́kùjẹ́ tó sì lérò pé òun ní agbára kan, irọ́ ló ń pa. Àwọn mìíràn á tiẹ̀ máa sọ wípé kò sí ẹlòmíín tó lè ṣe àwọn ohun táwọn ń ṣe yìí. Ẹ̀ṣẹ̀ ni wọ́n ń dá sí Ọlọ́run Ọba. Bí Ọlọ́run bá mú wọn kúrò lójijì, ṣé kò ní fi ẹlòmíràn rọ́pò wọn ni tóun á ṣe dáadáa ju bí wọ́n ti ń ṣe lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online TV.